Ẹkún olóńgbò kẹ̀. Kí lè mi ẹ̀rọ mi ò tán pẹ̀lú olóńgbò, mi ò tán pẹ̀lú olóńgbò.
Mo fẹ́ kẹ́ ẹ sunkún olóńgbò lọ́la.
Ah, ìyẹn owó tìyẹn láti bí 1,000 Ghana cedis ló ti bẹ̀rẹ̀.
Tó àti kí ọ̀túnba gbogbo lé. Yányán tù kọ́kàn wọn lè balẹ̀. Ẹ ṣáàjẹ kí yányán tù kọ́ lè jọmọ ọ̀run wọn wáyé.
Ẹ kí wọn.
Yányán tù akíyan. Bákan náà la kí Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà.
Alhaji Tajudeen kejì náà tó tẹ̀lé wọn, ìyẹn Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy. Akíwọn àwọn ti Napoli like Lagos nílùú Ìtàló.
Bàbá.
Ẹ káàbọ̀. Ọmọjagun láti Libya, àwọn náà ti wọlé. Adẹ̀kí mọ́mí wa Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland.
Màmá ní Canaan.
Nínú ìjọ Winners Chapel. Akí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Lẹ́yìn ìgbà yẹn, akí senior prophetess Mama J láti UK pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Màmá. Màmá o. Ẹ káàbọ̀ mọ́.
Àwa lọ kí great grandma láti UK bákan náà.
Láti UK, màmá.
Ambassador Mọ́jì Òbàjẹ́ Agbọ̀rọ̀dùn, akímọ̀mọ́ pé wọ́n káàbọ̀ láti Amẹ́ríkà. Mr Ọpẹ́yẹmí, àwọn náà ti wọlé láti Real Madrid ní Spain.
Real Madrid o.
Akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà láti Republic of Ireland.
Ireland.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ káàbọ̀ mà.
Akí Mrs Ọlábímpé láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀.
Adẹ̀kí Mrs Abraham Ìlọ Sanwa ní QH Radio pé wọ́n káàbọ̀.
ní QH
Mrs Monique Akínpẹ̀lú, akí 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 akí.
Akí wọn o.
Akí Mrs Monique pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Mrs Ọmọtọ́lá Ọlánrewájú, àwọn náà ti gúnlẹ̀ sórí ètò bá a ṣe sọ̀rọ̀ yìí. Akí pé wọ́n káàbọ̀ sórí ètò. Adẹ̀kí Mrs Margaret Agboola, grandma láti UK.
Láti UK.
Mrs Sofiat àti Mrs Funmilayo, Amẹ́ríkà làwọn náà wà. Bákan náà la kí Mr Adéyẹmí Babson láti Kòròdú pé wọ́n káàbọ̀. A kí Mrs Ọmọwá láti UK bákan náà àti Alhaja Daudu láti Amẹ́ríkà. Ìyá àdínní.
Ẹ káàbọ̀.
Bẹ́ẹ̀ náà la kí Mọ́remí Àjàṣòro, Mọ̀mí Èkìtì.
Àjàṣòro. Mọ̀mọ́ Èkìtì.
Ìjàgbọ̀n ṣe dánìkan fà. Akí mọ̀mọ́ o pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Mr Moses D1 láti France.
Láti France.
Akípẹ́ káàbọ̀ àti Mrs Id Noble tí wọ́n jẹ́ Yèyé Oge QH Radio.
QH Radio.
Ẹ káàbọ̀ sí orí ètò mọ́.
Ẹ káàbọ̀ mà.
Ká wá padà bá a ṣe kúrò ńbẹ̀, ká mórí lé ọ̀nà ọ̀dọ̀ Lọ́lí Mama, ká lọ forí ọ̀fẹ́ yẹn kí màmá ẹgbẹ́, ìyá ẹgbẹ́ QH Radio nílé lóko àti lẹ́yìn odi.
Ọmọ ẹgbẹ́ o.
A kí Mrs Chief, ẹnìkan ló tẹ àtẹ̀jíṣẹ́ yẹn ránṣẹ́ lórúkọ wọn. Ó ní ẹ bá mi kí Chief Mrs Lọ́lí Jolly Mama. Ẹ wọ́n bá tún ṣe tó pronounce orúkọ yẹn. Wọ́n ní ẹ bá wa kí, wọ́n ní Alhaji, ẹ bá wa kí Chief Mrs Lọ́lí Jolly Mama.
Wọ́n ti kó pọ̀.
Bó tún ṣe wù àwọn nìyẹn. Akí ìyá rere gẹ́gẹ́ bí grandma àfin ṣe fún wọn.
Ìyá rere o. Pretty Lolly Mama.
Pretty Lolly Mama, gẹ́gẹ́ bí Ọ̀túnba ṣe fún wọn ní Ghana ń bí. Ọ̀túnba ní Pretty Lolly Mama bó ṣe wà lọ́kàn àwọn nìyẹn. So àti gbogbo àwọn oyè míì tá a kó papọ̀ sínú báàgì kan tá a fi ń pe mọ̀mọ́ ní ìyá olóyè rẹpẹtẹ, ìyẹn ni pé Lọ́lí Mama, màmá olóyè rẹpẹtẹ.
Ìyá olóyè
Ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀.
Ǹjẹ́ kó tó di pa máa mú ìrìn finally lórí ètò yìí, ẹ jẹ́ kí a sáré polówó ọjà láàrin ìṣẹ́jú kan, ká dé iléeṣẹ́ OEA
Lóní ṣàpṣàp.
kẹgbọ́n nǹkan tí wọ́n ṣe ń bẹ̀ á padà bọ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest.
Booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits, ó ṣiṣẹ́ fún kánsà. Anskits, ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òòyè ló ń pè yín, kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó ní lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó ǹjẹ́ tá a bá láwọn lọ̀gá, bó ṣe jẹ́ náà nìyẹn o.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ gbogbo ẹ̀yin èèyàn tó bá jẹ́ pé gbogbo àwọn phone numbers tẹ́ gbọ́ yẹn, tí ẹ bá gbọ́ nọ́mbà yẹn dáadáa, ìyẹn nọ́mbà iléeṣẹ́ OEA, tẹ́ ẹ bá gbọ́ dáadáa, ẹ já fún yín ní nọ́mbà tí ẹ tún lè pe ọ̀gá iléeṣẹ́ sí. Àwọn nọ́mbà tẹ́ gbọ́ yẹn náà, ọ́fíìsì nọ́mbà wọn ni, but nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ gangan, fáwọn tó máa ń béèrè pé báwo làwọn ṣe lè bá ẹni tó ní iléeṣẹ́ yẹn gangan sọ̀rọ̀. Ṣé rí gbogbo nǹkan tó bá ti jẹ mọ́ àìsàn tó wà nínú ara tàbí gbogbo nǹkan tó bá jẹ márùn tó ń ṣe yín, ẹ̀yin nìkan lẹ mọ̀ nǹkan tó ń ṣe yín.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ń tẹ́ bá ti rí pé látòrí orí dé ẹsẹ̀, inú egungun tàbí ojú, tàbí gbogbo ẹ̀yin tó yẹ pé ẹ máa ń ní high blood pressure, tẹ́ máa ń ní ìfúnpá gíga, ẹ̀yin tí BP yín máa ń rise, iléeṣẹ́ OEA wọ́n láwọn product tí wọ́n lè fún yín tó jẹ́ pé tẹ́ bá lò ó, ó máa bá yín regulate ẹ̀, tẹ́sí ní gbúrò ẹ̀ mọ́. Ẹ pè wọ́n. Ẹni tí inú egungun yọ lẹ́nu, ẹni tí ojú ń yọ lẹ́nu, tàbí gbogbo tó bá sáà ti dàbí àìsàn tàbárùn, ẹ̀yin má wulẹ̀ waste time, ẹ gbá wọn láago níléeṣẹ́ OEA. Nọ́mbà ẹni tó níléeṣẹ́ rẹ̀ +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó DJ Babji.
Bàbá.
Ṣé èpè lálẹ́ sọ pé bóyá ó tọ́ sí Very Dark Man fún gbogbo àwọn ìgbésẹ̀ tó ń gbé yẹn ni?
Èpè ṣá.
Mo fẹ́ kẹ́ ẹ face kìíní dáadáa, kẹ́ ẹ concentrate.
Èpè ṣá.
Ó nídìí tí mo béèrè o.
Àwọn Ẹ bẹ́ẹ̀ ni ó
Abẹ́rẹ́ bí mo ṣe gbé béèrè yẹn gbà. Ẹni pé mo sọ fún yín pé ṣé gbogbo àwọn ìgbésẹ̀ tí Very Dark Man ń gbé yẹn, ṣé èpè ló tọ́ sí ni àbí báwo?
Ṣé ọ̀kan dẹ̀ máa sọ pé èpè tọ́ sí ṣá?
A jẹ́ pé tẹ́ bá wá ní èpè ò tọ́ sí, Àwọn èèyàn ti ń ṣépè fún Very Dark Man o.
Èpè ò tọ́ sí. Ah, ah. Àwọn abáramọ̀rẹ́, àwọn tí wọ́n mọ̀rẹ́ nu wọn.
Gbogbo àwọn ìgbésẹ̀ tí Very Dark Man gbé, ǹjẹ́ ẹ mọ̀ pé èpè ni wọ́n fi ránṣẹ́ sí báyìí o? Fún àpẹẹrẹ, kẹ́ ẹ lè mọ ibi tí ẹ máa gbé ọ̀rọ̀ náà gbà, wọ́n ní ọ̀rọ̀ sùnùkùn,
Àgbọ̀ yín. Ojú sùnùkùn báyìí.
Ojú sùnùkùn la fi wò ó.
Àfi wo.
Àwọn èèyàn ò rí kinní náà bẹ́ẹ̀ mọ́ o pẹ̀lú ọ̀rọ̀ ti Very Dark Man. Wọ́n ní lọ́dọ̀ tàwọn, àwọn rí i pé èpè ni ló tọ́ sí Very Dark Man. Àwọn wo ló ń ṣépè fún? Àwọn wo náà sọ pé èpè làwọn rí i pé ó yẹ? Òun náà ni àwọn tí Wùmí. Wọ́n ní ojú ò ti àwọn láti jáde wípé Very Dark Man àwọn ọmọ gbé ṣépè ni. Wọ́n sọ débi wípé Yomi Fábíyì ó ṣe ju tiẹ̀ lọ. Wọ́n ní so Yomi tó ṣe títí tí ó ṣe press conference, wọ́n ní gbogbo press conference tí Yomi Fabiyi ṣe, wọ́n ní bo ló já sí?
Níbo ló já sí?
Wọ́n ní Yomi Fabiyi dé pé ID card mẹ́ta ní lò papọ̀ lẹ́ẹ̀kan náà. Wọ́n ní ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó gan kò lo ID card mẹ́ta, pé so àwọn mọ̀ pé ìtìjú ni Very Dark Man ni yóò máa bá bọ̀ níbi gbogbo nǹkan tó ń ṣe yẹn.
níbẹ̀
Ìbéèrè tí àwa fẹ́ béèrè ni wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ìdí tí mo ṣe béèrè ọ̀rọ̀ yẹn nìyẹn pé ṣé a lè sọ pé èpè ló tọ́ sí Very Dark Man bí? Torí pé gbogbo àwọn tí Wùmí, àwọn tí bẹ̀rẹ̀ sí ní gbé Very Dark Man ṣépè, wọ́n làwọn ó sì máa gbé ṣépè lọ ni ìpè torí ìgbésẹ̀ tó ń gbé. Tẹ́ bá rántí ọjọ́ sí tí ẹnìkan béèrè bọ́yẹ̀ yẹn àbáyé bọ̀bọ̀ wípé Very Dark Man máa fọ̀rọ̀ wá Wùmí lẹ́nu wò, ṣé ìsọ fún pé kò ní dáhùn?
Ẹ sọ bẹ́ẹ̀.
Mo ní kò lè dáhùn, pé àdúrà àti Wùmí ò ní dáhùn.
Ẹ àfi tó bá jẹ́ pé ó máa dáhùn nìkan.
Àti ìyá Mohbad. So now àwọn tí Wùmí ti wá jáde, èpè ní ẹ̀dẹ̀ ń gbé Very Dark Man ṣẹ́. Kódà gan wọ́n sọ débi pé tí Yomi Fabiyi gan ojú tiẹ̀ lọ pé ibo ni gbogbo ohun tí Yomi Fabiyi ṣe wà, wọ́n ló padà lulẹ̀ ni. Wọ́n ní kí Very Dark Man kó ṣọ́ra ẹ̀ gidi gan pé torí ó ń bẹ́, wọ́n sì bu wọ́n gbé ṣépè. Òun ló já béèrè pé tá a fẹ́ gbéyẹ̀wò lórí ètò, ṣé èpè ló tọ́ sí Very Dark Man pẹ̀lú gbogbo àwọn nǹkan tó ń ṣe ní àbíbáwò? Tó ẹ jẹ́ àmú láti bẹ̀ẹ́dẹ́jẹ́ bàjẹ́ àmú látọ̀dọ̀ tí àwọn tí Wùmí wọ́n ti ń gbé ṣépè o, wọ́n ti ń gbé ṣépè báyìí o.
Ẹ kò lè jọ mí lójú ná.
Lóòótọ́.
Ìdí tí mo yẹ ní kò lè jọ mí lójú ni pé ṣé rí àwọn èèyàn wọ̀nyí, ẹ má bínú pé ó fẹ́ ó máa rí bákan létí yín àbí bí n bá ṣe lè sọ bọ̀, bí n bá ṣe lè gbégbà náà ni màá ṣe gbégbà. Bí mo dẹ̀ ṣe lè gbégbà náà ni wípé ẹni tó kí ni nǹkan tí wọ́n wá fẹ́ gangan, torí kò tí ì yé mi o, Aláàjì. Tí bá ló yé mi, irọ́ ni mo pa. Ní tí wọ́n fẹ́ gangan kò yé mi. Ṣé wọ́n pé tí Wùnmí yìí, ìjà wọn gangan lórí case yìí kò tí ì yé anybody. Àwọn èèyàn lè máa wò pé kí ló dé tí mo fi sọ pé kò tí ì yé anybody. Kò tí ì yé anybody torí ṣé wọ́n fẹ́ gba justice ni fún ikú fẹ́ni wọ́n? Ṣé wọ́n ń wá ẹni tó pa Mohbad ni, tàbí wọ́n kàn fẹ́ kí ká forget case yẹn, kí everybody dey live normal life? Torí kò tí ì yé mi. Tí n bá ló yé mi, irọ́ ni mo pa. Tí bá ní ó yé mi, irọ́ ni mo pa. Because at the end of the day, tá a bá sọ wípé àwọn èèyàn yìí wọ́n mọ ohun tó ń ṣe.
Ìyẹn àwọn tí Wùmí.
Tí Wùnmí pé wọ́n mọ ohun tó ń ṣe, ojú tèmi fi rè mí rí pé wọn ò tí ì mọ ohun tó ń ṣe rárá. Ohun tó ń ṣe àti ohun tó fẹ́ gangan kò tí ì yé mi lórí case tó wà nílẹ̀ yìí. Wùnmí náà ló ké gbàjarè jáde pé wọ́n ti pa ọkọ òun. Ó ní wọ́n ti pa ọkọ òun. Wùnmí fúnra rẹ̀ ló ké gbàjarè jáde wípé wọ́n ti pa, pé wọ́n pa ọkọ òun ni. Àwọn èèyàn dẹ̀ wá dìde wípé ókè, pẹ̀lú àwọn nǹkan tá a rí, pẹ̀lú àwọn nǹkan tá a mọ̀, pẹ̀lú àwọn nǹkan tá a ti gbọ́, tá a dáwà náà ti fojú rí, tó jẹ́ pé àkàkún ó padà rí bẹ́ẹ̀, a need láti wá justice fẹ́ni. Ó dá justice táwa ń wá yìí o, tá a bá máa bẹ̀rẹ̀ ẹ̀, tá a bá máa wá, àkọ́kọ́ wá sínú ilé náà ká tó bọ́ ta. Ẹni ńlá kọ́ máa wá sínú ilé, kọ́ wá síta ni, ìta ni problem yẹn ti wá. Ó dá kí ni nǹkan tí o wá lè sọ? Àwọn ò ló fura sí? Ó dárúkọ àwọn tó fura sí, wọ́n lọ kọ́ àwọn tó fura sí. At the end of the day, àwọn yẹn dẹ̀, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ nípa ẹ̀ dẹ̀ realizing pé, wọ́n realizing pé Àwọn tó darúkọ yẹn, wọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó sọ. Kí lọ̀rọ̀ tó sọ? Ọ̀rọ̀ tó sọ ojú wípé ẹ wọ́n ti pa, wọ́n fẹ́ kó kú náà ni. Àwọn tó dẹ̀ fẹ́ kó kú, tí wọ́n fẹ́, tí wọ́n tó sọ pé wọ́n ti pa, tó jẹ́ pé point finger, wọ́n ti lọ kó wọn. Àmọ́ ibo ló kú sí? Inú ilé ló kú sí. Àwọn wo ló wà ńbẹ̀? Ṣó wà ńbẹ̀? Mo wà ńbẹ̀. Báwo ló ṣe kú? Òun ló di wàhálà báyìí sìn. Ìwọ tó sọ yìí pé wọ́n ti pa, ìwọ fúnra ẹ̀yin, ìwọ fúnra rẹ̀ ló wá fẹ́ jáde kó wá sọ bó ṣe kú, báwo ló ṣe kú, kí ni nǹkan tó pa á? Kí ni ṣe wá ní ó ṣe wá ní problem nínú débi wípé ẹni tó bá ti dìde wípé òun fẹ́ ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ, tó bá ti lè sọ̀rọ̀ Wùnmí, wọ́n á mú mẹ́nu, wọ́n á bẹ̀rẹ̀ sí ní bu, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ba ogun ṣẹ́ jẹ́. Bó ṣe yẹ kó ṣe, bó ṣe yẹ kó ṣe, bó ṣe yẹ kó lọ òun nìyẹn, because wọ́n ní tí nǹkan bá sọnù, bó bá ṣe gbà lèèyàn ṣe ń wá, because nísìnyí àwọn tó ń sọ̀rọ̀ yẹn ń sìn, àwọn tẹ̀sán pé àwọn tí Wùnmí yìí ń sìn, báwo lẹ ti fẹ́ kí wọ́n wá justice fún Mohbad tí wọn ò bá bẹ̀rẹ̀ láti inú ilé ẹ̀? So definitely, tí wọn ò bá fẹ́ kọ́ wá sínú ilé pé kó tiẹ̀ sọ̀rọ̀ anything nípa inú ilé rárá, Alájì, then definitely wọn ò wá justice. Then definitely wọ́n mọ kú tó pa, wọ́n mẹni tó pa, but wọn ò fẹ́, wọn ò tiẹ̀ fẹ́ kọ́ tiẹ̀ dárúkọ ẹ̀ rárá. That's the way I see it. But tó bá jẹ́ pé lòmíì lọ mú egungun, wọn máa ràn. Ó ṣe wá jẹ́ pé tó bá ti dárúkọ Wùnmí báyìí, problem máa ṣẹlẹ̀ ṣáá ni, wípé kó má dárúkọ ẹ̀. Wípé kó má dárúkọ ẹ̀. Meanwhile, òun dẹ̀ ló wà òun ló wà pẹ̀lú ẹ̀ 24 hours, 48 hours, 72 hours. Ṣé mi tí mi ò mọ nǹkan kan ni wọ́n máa wá ló yẹ kó wá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ ni? Àbí wọ́n ò tún wá sọ pé bóyá òun mọ nǹkan kan pa ẹ̀, wọ́n kò ní kó ṣàlàyé n tó rí, n tó ṣẹlẹ̀ lálẹ́ ọjọ́ yẹn kó tó di pé Mohbad kú. Ó ṣe wá di problem. Gbogbo èyí tó ṣàlàyé lórí TV, lórí gbogbo interview tó lọ, wọ́n ò béèrè, mi ò béèrè ikú ẹ̀ bí Mohbad ṣe kú lọ́wọ́ ẹ̀ o. Ẹni tí yóò bá tí wo interview yẹn, kó lọ tún gbogbo interview. Wọ́n ò béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ló ṣe ṣẹlẹ̀, kí ló ṣe tó, báwo ló ṣe kú. Wọ́n kàn máa ń béèrè àwọn ò lè fura sí ẹ, kí ni ìgbà tẹ lọ party yẹn, which these are irrelevant questions.
Ó mọ̀ pé ẹ̀kọ́ ẹjọ́ yẹn ó pọ̀ jù.
Kò yẹ inú ilé sà ló kú sí, inú ilé ló kú sí náà.
Inú ilé lọ́yẹ kankan lọ straight.
Kí ni tó ṣẹlẹ̀ lábẹ́ òrùlé inú ilé tó wà? Because tá a bá sọ sí, àwọn kan máa ní ẹ bóyá ẹ ṣe máa lẹ́gbọ̀n tó yìngbà tó jáde tó wá sọ̀rọ̀. This is not the relevant answers to the questions we want to hear. Kí ni tó ṣẹlẹ̀? Ṣé ó pòfo ló kú ni o? Ṣé ó wúkọ́ kú ni o? Ṣé ó bleed, ó dijú ni o?
Àbí ṣé ń fún lọ́rùn ní àbùkù fún rẹ̀?
Àbùkù fún rẹ̀. These are the things. Bó tó bá ti lọ sọ́dọ̀ àwọn arrange interview wọn, ọ̀tọ̀ ní question tó máa béèrè lọ́wọ́, questions that are not even going to let us see.
Tẹ́rí pé látìgbà tí VDM ti bẹ̀rẹ̀ investigation yẹn sìn, Alhaji, kò ó ti bẹ̀rẹ̀ ẹjọ́ láàrin lọ́wọ́ àwọn mẹ́ta báyìí sìn sí mẹ́rin.
So far.
So far. Láàrin ti títí Spending. Spending sì wọlé, Spending wọnú ilé. Then Spending ò lè sọ fún mi pé nígbà tí òun gbọ́n pé ó kú, òun ò béèrè lọ́wọ́ wọn pé kí ló ṣẹlẹ̀, báwo ló ṣe kú.
Òun kàn ní kò ṣe ju òun.
Òun kàn ní kò ṣojú òun.
Ó lóun filẹ̀ láàyè.
Òun ló ń fi lẹ́ láàyè.
Lòun fi bá tòun lọ.
Lòun fi bá tòun lọ.
So látìgbà yẹn.
So lẹ́yìn ìgbà tó padà dé, kò béèrè question kankan lọ́wọ́ wọn pé kí ló ṣẹlẹ̀.
Mi ò rò kó béèrè, ó dẹ̀ yẹ kó béèrè.
Alhaji, ó béèrè. Alhaji, Alhaji.
Ṣé kó lè béèrè?
Ẹ lè jáde ń sìnkẹ́lẹ̀ fi mílẹ̀ sílé, kí wá sọ pé mo kàn gbọ́ ẹ ẹ ẹ kí wá pè yín lórí fóònù pé Alhaji, táyà Land Cruiser Highlander.
Highlander. Ó dúgbò la o.
Ó mẹ́rẹ̀ẹ̀rin dẹ̀ dúgbò lálẹ́ kan náà.
Ṣé ní béèrè pé kí ló ṣẹlẹ̀?
Ẹ dẹ̀ dé, ẹ dẹ̀ rí.
Á sábẹ̀ pé kí ló ṣẹlẹ̀. Ẹ dákun, ṣé àṣàrà ìlú lọ́kàn abẹ́ fúnra ẹ̀ ni? Kí ló ṣẹlẹ̀? Ah, àwọn ẹran ní nǹkan o tí ẹ fi kọlù o, ọbẹ̀ fúnra ẹ̀ ni o, àtò amúkà sálùjẹ́ ló wọlé ni.
Even gan, gbogbo àwọn eléyìí gan tẹ̀ ń béèrè gan, ah, even gan, ẹ máa DJ Babs, ẹ dẹ̀ sọ pé kí ní ibẹ̀ fúnra rẹ̀, ẹ rí èèyàn, ẹ rí fìrìfìrì èèyàn kankan.
Àbí bó mẹ́rin ní ṣe abẹ́lẹ̀ kan náà. Dandan ni
Kó jẹ́ èèyàn kankan, kó jẹ́ èèyàn kankan ló bẹ́.
Dandan ni kéèyàn béèrè pé kí ló ṣe.
Kí ló ṣẹlẹ̀? Òun ni wọ́n sọ pé Spending ṣégbà tó dé, kò tiẹ̀ béèrè anything, òun náà kọ́ bẹ̀rẹ̀ sí ní káwọn sórí, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ké.
Ara ìgbà wo yìí?
Aláàjì, tó bá pèèyàn kú nísinsìnyí pé ah, ẹni tí kú o.
Kí ló ṣe?
Kí ló ṣe ló máa ń kó jáde lẹ́nu èèyàn.
Tó máa jẹ́ béèrè tó máa kọ́kọ́ wá sẹ́nu èèyàn nìyẹn.
Ṣó sick tẹ́lẹ̀ ni? Tó bá jẹ́ni tó ti ń sick tẹ́lẹ̀, ah, ṣé kò response to treatment mọ́ ni? Á ṣàbẹ̀rẹ̀ nǹkan kan. Ṣé wọ́n kàn déédéé pé Mohbad ti kú o, ó dẹ̀ drive, ó dẹ̀ débẹ̀, ó dẹ̀ kú sí gbé?
Mohbad tó kú tẹ́ pé wọ́n rí pé ọrùn ẹ ti kán, kí ló ṣe? Ṣé èèyàn ló kán lọ́rùn ni, àbí bá a ṣe ń gbọ́ pé ó jábọ́ látòrí òkè, ó mọ́rùn wálẹ̀, òun àti taná jọ ń fa ọ̀rọ̀, àbómọ tí yóò ní, àbí kí ló ṣe? Só bẹ́ fún rẹ̀ ni àbí wọ́n tì í?
These are the questions. Ṣẹ́rí question yìí bẹ́ẹ̀ ṣe tó yìí ni wọ́n ní Cynthia need Ọmọ́wùnmí láti dáhùn bọ̀tọ́ bá ti wá rí pé bóyá àwọn nǹkan tó fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ yìí lélẹ̀, wọ́n á wá sọ yìí pé wọ́n fẹ́ di ẹrù lé lórí ni, wọ́n fẹ́ ṣe kinní kan ni. Alájì, gbogbo àwọn tá a dẹ̀ ń sọ yìí náà, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí, Alájì, irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ nú ẹbí wọn kọ́ fọwọ́ lẹ́rọ̀.
Àwọn ní gbà tó bá gbà wọn náà ni wọn ní gbarú ẹ.
Ṣé tó bá jẹ́ pé kan nú ẹbí wọn ló kú?
Wọn àti ẹ̀ lé ever gbarú ẹ̀ láìláì. Wọn lè ever gbàrú
Alájì, ìyá arúgbó tó ti darúgbó, ìyá 80, ìyá 90, bàbá 100, ó ń kú gan, wọ́n béèrè pé kí ló ṣe wọ́n? Fúnra èèyàn lèèyàn máa dáhùn pé ah, ṣé bàbá ò ti tòkó kú ni?
Wọ́n á ní bàbá ò táwọn ọ̀pọ̀ kó tà wọ́n.
Ẹ bá tiẹ̀ ti kú, báwo lọ ṣe kú?
Àbí?
Tí mi ì sí bẹ́ẹ̀ o.
Kódà kí bàbá kó 150.
Kọ́ pé 300.
Wọ́n á pàpà béèrè pé kí ló ṣe wọ́n.
Kí ló ṣe wọ́n? Alájì Mẹtúsẹ́là tó kú gan-an, tọ́nà kú, tọ́nà ló dàgbà jù gan, wọ́n sì béèrè pé báwo ló ṣe kú, ikú burúkú wo ló kú?
Wọ́n á béèrè.
Ah, ah. Ọdẹ kọ́ ni wà náà. So nísìn, ọ̀rọ̀ tí Wùnmí sọ, ẹ fẹ́ ká tẹ̀lé pé ikú yẹn àti ta ló ti wá.
Kò sí àásùn kankan, ọkàn ni wọ́n ní kò mọ́ sọ̀rọ̀. Ṣé bí wọ́n tiẹ̀ sọ̀rọ̀, kò bá tiẹ̀ ṣíra, ó ní wọ́n ní kò mọ́ sọ̀rọ̀, kó sọ̀rọ̀ dísìn.
Kó sọ sọ̀rọ̀.
Pé nǹkan kan báyìí ló tiẹ̀ pa. Ó ní tí ò bá jẹ́ pé wọ́n ní kò mọ́ sọ̀rọ̀.
Ẹ dẹ̀ ní ẹ̀ ń wá justice fún Wùnmí.
Ṣé bẹ́ẹ̀ tó máa wá justice fún, ṣé bóun ká wá justice fọkọ ẹ̀?
Bẹ́ẹ̀ ni, n tó wá ń yè mí lẹ́nu náà ni lára àwọn supporter Wùnmí ni wípé kí ni nǹkan tó fẹ́ gangan?
Ẹ ó fẹ́ dàbí pé ọ̀gá ò tí ì mọ̀ tán fẹ́.
Jẹ́rí n tí ọ̀rọ̀ yẹn fi rú èmi lójú.
Tó fi yà mí lẹ́nu tí mi ò mọ nǹkan tí mo lè sọ. Tí mi ò fi mọ nǹkan tí mo lè sọ, òun ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, because a mọ nǹkan tí wọ́n fẹ́ gangan.
Ó fẹ́ dàbí pé àwọn gan ò tí ì mọ̀ tó fẹ́.
Èyí tí wọ́n fẹ́ gangan ò tí ì yé mi. Tí n bá mọ ohun tí wọ́n fẹ́ ni, tí n bá mọ ohun tí wọ́n fẹ́ ni, màá mọ màá èèyàn á lè mọ nǹkan tí èèyàn fẹ́ sọ. Ṣé wọ́n kàn fẹ́ ká believe pé Mohbad ti kú, ká dẹ̀ gbà pé Mohbad ti kú, ká everybody dẹ̀ Ká dẹ̀ gbàgbé ẹ̀ just like that.
Ká sì bu ẹ̀rín.
Alhaji, ká ní pé Mohbad ṣe àwọn nǹkan tó yẹ kó ṣe kó tó kú ni, Alhaji, ọ̀rọ̀ yìí máa ti ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ yìí ó máa ti níyànjú. Ṣé nǹkan tó dẹ̀ yẹ kó ní kó ṣe ojú wípé kọ́lọ̀ jẹ́ kéèyàn wá láti ìdílé rere ni, kọ́lọ̀ jẹ́ kéèyàn wá láti ìdílé tó jẹ́ pé ó fìyàn lọ́kàn balẹ̀. Alhaji, Liam mà tí pé ọdún 1.
Ṣé ńgbà tó kú?
Nígbà tó kú.
Àkùtì ìpín bíbá ló wà bí bẹ́ẹ̀ ọdún 4 àbóṣù 5.
Thank you. Alhaji, pẹ̀lú ọgbọ́n orí mi ò, pẹ̀lú ọmọ kékeré, ọmọdé ọpọlọ ọmọdé orí tó wà lórí tèmi o, mi ì dẹ̀ mọ̀ bóyá mistake nìkan tí mo fẹ́ sọ yìí o. Ṣéyàn ṣe will ilẹ̀ fọmọ oṣù 1 ni?
Ariwo táwọn èèyàn pàǹgbà yẹn náà nìyẹn.
Ṣéyàn ṣe will ilẹ̀ fọmọ oṣù 2? Ṣéyàn ṣe will ilẹ̀ fọmọ ọmọ ọdún 1 gan èèyàn lè ṣe will ilẹ̀ fún ọmọ ọdún 1 tó ẹ pé òun ló sì wà lọ́dún wọ́ọ̀yàn gan, èèyàn ò tí ì lè sọ pé èèyàn ṣe will, because èmi gan ò sọ pé mo fẹ́ kú lọ́la náà.
Débi pé will ló wá kàn.
Àmọ́ ìdí tí mo fi sọ pé kọ́nà jẹ́ kéèyàn wá láti family tó dáa ni wípé ẹ imagine pé bóyá Mohbad ó copy lifestyle Hakimi tó ń gbá bọ́ọ̀lù. Mi mọ̀ bóyá ẹ mọ̀ story yẹn, Alhaji.
Ẹ̀rọ ọkùnrin kan tán ní ìyàwó ẹ̀ fi gba property.
Ó fẹ́ gba property tó jẹ́ pé gbogbo ohun tó ní láyé lọ́run, ìyá ẹ̀ ní orúkọ ìyá ẹ̀ ló wà nínú gbogbo ẹ̀. Ká ní pé Mohbad jẹ́, ká ní pé family wọn jẹ́ family gidi, tó jẹ́ pé family wọn tó jẹ́ pé ọwọ́ wọn, unity yẹn wà nínú family wọn, tí kì í ṣe pé bóyá broken home, bóyá bàbá ẹ̀ ló wá fi sí gbogbo ohun tó ń ṣe, àbáyé àbúrò ẹ̀, kó wá jẹ́ pé n tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀, tí kì í ṣe pé bóyá ìyàwó kan ló ṣẹ̀ máa lọ yan lọ́ọ̀yà kan àbí nǹkan kan ló máa ní pé wọ́n ti ka will, wọ́n ti ṣe kinní kan, pé bóyá àbúrò ká ló bóyá bí àbúrò Mohbad ń pé bóyá àbúrò ẹ̀ ló fi ṣe next of kin gbà ẹ̀, àbúrò ẹ̀ ló ní láti fún ọmọ ẹ̀ ní ẹ̀tọ́. Alhaji, ṣé mo pé gbogbo nǹkan tá à ń sọ ìkan ló máa ṣẹlẹ̀? Ó máa dúró nídúró wípé òun náà fẹ́, ó fẹ́ gba.
Yóò claim.
Nínú kìtẹ́ ó máa fẹ́ claim pé òun fẹ́ gba justice fọkàn òun.
Òun náà mò ń sọ ẹ̀ǹpórí justice ni yóò máa claim tí ò bá bọ́ dúró lórí rẹ̀.
Àmọ́ situation tó jẹ́ wípé family wọn gan, inú wọn kò gan òkò and all those things, so many things ti board sọ́dọ̀ tiẹ̀. So for her, she doesn't even need the justice. Òun fẹ́ kí life move on ni, òun fẹ́ kí life move on ni. Àwọn tó dẹ̀ ń ṣe gbogbo ilé tó jẹ́ pé wọ́n ń cause problem yìí, ṣé VDM tó dé ókè ń sìn Yomi Fabiyi ó lè ní kinní kan ní igbá kan ní àwo kan ní, wọ́n da gbogbo ìrìn àjò yẹn rú, no problem, I accept. VDM tún wá gbé sí, ṣé VDM ti béèrè owó lọ́wọ́ anybody? Alhaji, VDM ò ṣáà ti béèrè owó lọ́wọ́ anybody, kò dẹ̀ tí sọ pé iye kan lòun ti ná pé kó dá padà fóun, pé kéèyàn kan wá support òun.
Ó fowó ara ẹ̀ ṣe, ẹ̀ẹ́dẹ̀ fílẹ̀, ẹ̀ tún wá ń bu.
Kódà èébú gidi tán ṣépè ni o.
So definitely wọ́n mọ nǹkan tí wọ́n mọ nǹkan tí wọ́n fẹ́.
Èébú gidi tán ṣépè ni. Tó gẹ́gẹ́ bí a ṣe sọ pé àní pẹ́ jù ní abala àkọ́kọ́, ẹ jẹ́ aṣojú òpólẹ̀ fáwọn aráalé tí wọn náà bá ní nǹkan tí wọ́n fẹ́ sọ, látàrí bá a ṣe sọ pé àwọn team Wùmí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé VDM ṣépè báyìí. Wọ́n ní lọ́dọ̀ tàwọn, èpè ló tọ́ sí i. Wọ́n ní Yomi Fábíyì gan tiẹ̀ ṣe ó ṣe tì pé ká tó wá sọ pé òun tó jẹ́ VDM. Òun la fi wá ń béèrè pé ǹjẹ́ gbogbo ìgbésẹ̀ tí VDM ń gbé, ṣáà lè sọ pé èpè ló tọ́ sí bí, àbí kí nìkan tá a lè sọ? Ẹ mọ̀ ká lẹ́sàn.
Àwa ni ọ̀rọ̀ pé Yorùbá kò Facebook program.
Ǹjẹ́ ẹ gbọ́ ńgbà tá à ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ de yín?
Ah, mi gbọ́ o.
Ah.
Ah.
Ẹ wo ẹ o, app fóònù mi, mi ò mọ nǹkan tó ń ṣe é ní akọ̀dìbò parọ́ lọ for like minutes, kò tún ní connect. Mo ti gbìyànjú.
Network.
Jagun náà, the same thing ni. Ó lọ mistakenly lọ uninstall ẹ̀.
Ẹ mọ̀ Ẹ mọ̀ Ẹ mọ̀ nǹkan tí a sọ lẹ́yìn yín.
Ó lọ uninstall ẹ̀. Bá rí mọ́ ní. Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀la ní bẹ́ẹ̀ de yín, àbí?
Lágbọ́rọ̀ náà.
Kẹ́ ẹ lè mọ̀ pé àgbàgbé, ṣùgbọ́n àwọn ò bú yín o. Àwa fẹ́ gbádùn, a fẹ́ jẹun tó wù wá, ká dẹ̀ mú tó wù wá stúdíò. Bóyá ẹ̀jì ni, bóyá ẹ̀kọ́ ni, bóyá ẹ̀dẹ̀bẹ̀ lọ́nkẹ́rẹ́ tó máa bail yín, tó máa gbé owó fún stúdíò káwa fi lọ ṣe fàájì lọ́la abẹ́ẹ̀dẹ̀ yín. Àwa fẹ́ jẹun tó wù wá ní stúdíò lọ́la abẹ́ẹ̀dẹ̀ yín o. Àti sọ́lẹ̀ bọ́yọ́ lọ Bọ́yọ́ lọ wá lè ní kẹ́ ẹ rí aláàánú tí ó sọ pé à mo ti bail ayé kò tó ẹgbà, mo bá yé bọ̀bọ̀ sponsor láyẹ fún yín.
Ilẹ̀ àánú Ọlọ́run Ọlọ́run kì í ṣù.
Àmọ́ tá a bá ti rí ẹ̀yin lábùsọ.
Aláàjì, ilẹ̀ àánú Ọlọ́run kì í ṣú. Sáànù wà bẹ́ẹ̀, grandma wà bẹ́ẹ̀.
Ọ̀dà kọ́nà sájà bọ̀ wò, àwọn ò ní gbà o. Tó ẹ bá wa dá sí i.
Mo kí gbogbo ilé.
Gbogbo ilé, gbogbo ilé ń kí yín.
Everybody.
Gbogbo lè kí i.
Ṣe rí ọ̀rọ̀ pé wọ́n attack VDM yẹn, pattern tí wọ́n ń lò nìyẹn. Ṣe rí máa sọ kankan àti Alọ́ba family o, àti ìyá Mohbad o, àti family Wùnmí o, gbogbo wọn ṣiṣẹ́ hand to hand ni. Tẹ bá watch Kàrímọ́, Kàrímọ́ náà fi ń ṣe, náà fi ń play free role inú football. Wọ́n máa ń pe nǹkan ní free role. Player kan máa jẹ́ pé kò síbi tí ó lè, òun ò ní permanent wing. Ẹ bá ti rí wájú, ẹ̀rí lẹ́yìn, ẹ̀rí láàárín, ẹ̀rí ní everywhere ló ń play. Òun ni Kàrímọ́. Tẹ́ni ìgbà tí Yomi Fabiyi kọ́kọ́ jáde, Kàrímọ́ ló kọ́kọ́ tákù ẹ̀ pólè ní kíní ẹ̀ tó spread. Òun ló máa ń lò láti ṣe damage kan. Now, interview tí VDM ṣe léni pẹ̀lú Veronica, lórúkọ bẹ́ẹ̀, female friend Mohbad, tẹ bá ti lọ wá tí kò tí Kàrímọ́ ti kọ lórí interview yẹn pé VDM ó wà bias, yí pé gẹ́ẹ̀ yẹn ọ̀tá Mohbad ní lójú ayé, ìgbà tí Mohbad wà ní ojú ayé, pé ṣé VDM rò pé gẹ́ẹ̀ máa sọ nǹkan tó máa fífọ̀ Mohbad ni, pé wáá ti jẹ́ pé gẹ́ẹ̀ ni VDM lọ interview. And same VDM lọ interview Sam Larry o, wọn ò rọ̀rọ̀ sọ o. Same VDM lọ interview Spending, Prime Boy o, àti driver, wọn ò rọ̀rọ̀ sọ o. Ó wá lórí Veronica, àwọn sọ pé ó ti mọ̀ kí Veronica ó clinch mọ́ Wùnmí than àwọn tí wọ́n kọ́kọ́ ti interview yẹn lọ, and so much secret about Wùnmí máa reveal látara ọmọ yẹn. Wọ́n sáré gbé jáde, wọ́n fẹ́ fi block nǹkan tí VDM ṣe ń bẹ̀ yẹn. Now, wọ́n ti mọ̀ pé after the VDM ti pe gẹ́ yẹn nísìn, tá a máa wò either nurse or doctor wọ́n fẹ́ penetrate from there, ó ń bọ̀ no family yẹn nìyẹn. So they will find all means. Alọ́ba family ò ní fẹ́ lo channel wọn láti go against ẹ̀, so they will use another channel. So tí kíní ẹ bá ti spread, tó bá ti spread from there, àwọn loophole díẹ̀díẹ̀ tí ọba wa rí pé bọ̀bọ̀ yẹn ti ṣe mistake, òun làwọn critical thinkers wọn máa wá dìmú, wọn náà máa bẹ̀rẹ̀ sí ní follow láti fi against bọ̀bọ̀ yẹn pé nǹkan tó ń ṣe lóòótọ́, ó kù díẹ̀ káàtó. So game náà ń play and Come to look at it, ṣe rí ó dàbí ẹni tí ó ra pure water ní tó bá sọ sínú kànga, ó ń fún mi lómi mu ni. Tẹ bá wo follow VDM, ó wọ 9 million plus. Tó bá wà live lásán, ẹ lọ wo àwọn view, ẹ lọ wo àwọn followers, ó wọ 9 million. Ṣe ní àwọn tí wọ́n ń ṣe wèrè káàkiri agídí náà mi fi rí 900, náà fi rí 150, agídí náà fi rí 200 follower àbí viewer. So kò sáré tó lè pa, kò lè mi VDM. Tó bá wish láti ṣiṣẹ́, á ṣe é. Ó ti yé yín bọ̀. Nǹkan tí mo kàn fẹ́ ní opinion tèmi, nǹkan tèmi rí ni pé wọ́n ti ń lo channel yẹn pé bọ̀bọ́ yìí ti ń penetrate wọnú family yẹn. Ọ̀nà tí ò ní fi gbàdọ́dọ̀ Àdúrà àbọ̀dọ̀ Joseph Alọ́ba, òun ni wọ́n ti ń kàńtà yẹn, because ṣẹ́rí Àdúrà, ṣé mo pé Àdúrà ò ṣe kó yé wa láti first day tí Mohbad ti kú títí dé ní pé on his own o, pé ikú tó pa Mohbad nílé, ṣé mo pé Àdúrà ò kò mention ẹ̀. Ọmọ tó ẹ̀kọ́ tó fún Àdúrà, wọ́n pè lọ́wọ́ ẹ̀ pé ta ló pa Mohbad, ó ní Prime Boy ni.
Bẹ́ẹ̀ni. Ah.
Báwo ló ṣe mọ̀? Ó ní Wùnmí ló sọ fóun. Ṣé ti ní báyẹn?
Meanwhile, òun náà dẹ̀ wà lé time tó kú.
Ó dẹ̀ wà nílé gbà tí Mohbad kú. So Àdúrà ò sọ fún wa categorically pé nǹkan báyìí ló ṣe ẹ̀gbọ́n òun. So láti ìgbà yẹn, wọn ò lè jẹ́ kó sọ̀rọ̀ up till now.
Ah.
So wọ́n mọ̀ pé tá a bá rí anybody tó ní access sàdúrà tó dì í mú gidi, ó mọ̀ pé Àdúrà máa jábọ́ gan. So reason yẹn náà ó wà. Ìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, ṣé ẹ gbọ́ kí ìyá Wùnmí kó tiẹ̀ sọ a statement, bóyá press kìíní ni o, bóyá voice note ni o? Ṣé gbọ́ kí ìyá Wùnmí sọ̀rọ̀ láti gbà yẹn títí bí a ṣe ń sọ̀rọ̀ yìí? Kẹ́ lè mọ bí ọkàn wọn people bó ti ṣe sí ọkàn wọn lè tó. And this same woman ló ń gba, hello?
À ń gbọ́ yìí.
Yín.
À ń gbọ́ yìí dáadáa.
So same woman ló ń gba gbogbo owó ọmọ Mohbad nígbà tó wà láyé. Account yín, account family yín ló wẹ̀ wọlé sí na ọmọ yẹn wá ṣaláìsí. Woman yóò tiẹ̀ jáde for once pé báyìí kàṣà, báyìí káwòdì o. Ah, ẹ wo, ó ní agbára o. Ó ní agbára o. So àwọn blogger Wùnmí tó ń jáde, tó ń bú Very Dark Man, gẹ́gẹ́ bí DJ Babs ṣe sọ, wọn ò fight justice. Wùnmí fúnra rẹ̀ kò fight justice. Gbogbo nǹkan tí Wùnmí wà after ni pé kí nǹkan tó ṣàánú ṣàtàn lẹ̀ kán pín ogún, kó ní kálukú live life ẹ̀.
Ah.
Ṣé tí Wùnmí wá wá justice ni, ṣé Wùnmí máa lọ gbé Fálànà at initial stage as lawyer tiẹ̀? Kí ni wọ́n fúnra rẹ̀ gba lọ́ọ̀yà fún? Wọn ò tí alẹ́ jẹ́ pé wọn ò tí sẹ́tẹ̀sẹ̀ pé wọ́n ló ṣe, àbí wọn ò tí jẹ́ kó wọn ò tí sọ pé wọ́n gangan ló ṣe, pé wọ́n á gba defensive lawyer bí àwọn ní kiri ṣe ń sọ. Anything ò tí ì ṣẹlẹ̀, ó ti kò gírí lọ gba lawyer for what? So bí a ti mọ̀ pé àwọn people yìí, wọn nídìí pé bóyá wọ́n ń wá justice àti ìyá Mohbad kan láti ilẹ̀. Ìyá yẹn ti mọ kú tó pamọ́ yẹn. Bàbá ni wọn ò tètè gbé débẹ̀ ni bàbá ṣe ń glámọ̀ pé òun fẹ́ mọ kú tó pamọ́ òun bọ́. Ìgbà tó ní pé bàbá ṣà ń tanumọ́sẹ́ pé ayọ̀ ọ̀gbẹ́ni yìí, ọ̀rọ̀ yóò rí bẹ́ẹ̀, ẹ̀hún jẹ́kọ̀ lọ sí ọmọ yìí tí wọ́n wá ṣe gbogbo ẹ̀ tí bàbá bíi wá dé tó bu ẹkùn àdúrà so tó wá gbé débẹ̀ pé wá gbọ́ àìkáṣà bá ẹ̀ka wòdì. Ẹjọ́ bàbá náà gbé U-turn lẹ́sẹ̀kẹsẹ̀, ó mú U-turn. So but ọ̀n wá lè lo channel bàbá láti fi go against VDM. So channel Wùnmí lọ́ máa lò. Àwọn ìyá máa pariwo ẹ̀, wọ́n máa pariwo ẹ̀ kí lè máa sọ pé Kàrímọ́ náà ti gbé, Kàrímọ́ lọ́wọ́ kọ́ gbé, káwọn títí Wùnmí náà tó bẹ̀rẹ̀ sí ní gbé. And Kàrímọ́ sọ pé ọ̀tá lòun jẹ́ sí Wùnmí, ojú ọ̀tá sábúrò ẹ̀, o wá rẹ́ni tó fẹ́ mú àbúrò ẹ̀ lọ́wọ́, o tún wá tún gbé against ẹ̀. Irú ọ̀tá wo ló wá ń bá ẹni yẹn ṣe?
Ó ṣòpé kò ń ṣọ̀tá sí àbúrò ẹ̀, game ni.
Ẹ̀hẹ́, ní abẹ́lé ẹjọ́ rẹ bọ̀ lójú ayé bí APC and PDP ni bọ́n ṣe fún wa nìyẹn. Lójú gbogbo ayé, ẹ̀ búra yín, ẹ̀ ṣípò fúnra yín, ẹ̀ rán ọmọ ọ̀tá wá para wọn bọ̀ lábẹ́lẹ̀, ẹjọ́ bára yín jẹ ṣíkì, ẹ̀ ń rẹ́rìn síra yín, ẹ̀ ra mọ́tò fún ọmọ ara yín tó bá ṣe wedding. Sọ ẹni ògbọ́n làwọn ẹ̀ ń gbò.
So bọ́ọ̀rọ̀ ẹ̀ ṣe jẹ́ ní Aláàjì.
Ẹ ṣeun jàre.
Ẹ ṣe lọ́gà.
Ẹlẹ́gbàgbà.
Títí bẹ́ẹ̀dẹ̀ mi lọ́la, Ọlọ́run akọ wa mọ̀ ṣe.
Kọ́nà yà kọ́ wa ní o, bọ́yá ẹ̀yìn ni, bọ́yá ẹnìkan ní ó bẹ́ẹ̀lì yìí tí ó yà ra nǹkan fáwọn studio tí ó gbó a fẹ́ gba.
Ẹ̀gbọ́n àbúláì máa bẹ́ẹ̀lì mi, ẹ̀gbọ́n amáfi máa bẹ́ẹ̀lì mi, sáàni máa bẹ́ẹ̀lì mi, àwọn ìyá pọ̀, ìyálóde wà bẹ́ẹ̀, Èkìtì wà bẹ́ẹ̀, gbogbo wọn pọ̀.
Kọ́nà Ọ̀dà kọ́nà jẹ́ àárí o, bí bẹ́ẹ̀ kọ́ ẹ̀yìn làwọn ó bù so o.
Kò sí wàhálà.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ṣe é pé bí àyíkò tọ́ bó ṣe rí lára wọn gẹ́lẹ́ òun lọ́ ṣe bọ́ ṣe sọ nìyẹn, bọ́ ṣe sọ gangan òun nìyẹn.
Ayé kò tọ́. Ó nìyẹn o.
Alo.
Hello.
Yányán tù.
Ah, ok, ẹ tí mọ̀ kankan. Ẹ tí èmi lẹ ń pè ní yọ́yọ́ tù tẹ́ ẹ pé dáadáa. Tẹ́ ẹ pé dáadáa kó.
Mi ì tún pé dáadáa, wọ́n ní mi ò pé kí n fi dàda lẹ̀ gàràràràrà.
Yán wà lóko.
Ok, mo kí yín dáadáa, mo sì ń kí yín náà báyìí.
Èmi nìyẹn.
Ẹ sọ́kọlẹ̀, ẹ sọ́kọlẹ̀, ẹ sọ́.
Èmi tó nìyẹn.
Ok.
Ọmọ yín ni ọmọ yín náà máa gbẹnu òkè tí wọ́n á gbẹnu bí ìgbà tá gbò gbẹnu òkè ọgbọ̀n yẹ́ wọ́n náà máa rúkú.
Ok, ẹ̀yin gan ṣé mọ̀ pé ẹ ṣá jẹ́jẹ́ ni kóòtù máa jókòó jẹ́jẹ́ jẹ́jẹ́.
Tọ́tún máa fa kóòtù lẹ́sẹ̀.
Ẹ máa lọ máa ganu. Ẹ mọ̀ pé mo ti fẹ́. Ẹ mọ̀ pé mo ti fẹ́ sùn yìí ti pẹ́ tí.
Àti ganu sí. Kọ́ máa jẹ́ pásíkò ilé wa lórí ọ̀fẹ́ àsìkò yìí.
Nínú èyí ọ̀kì tí èyí ọ̀kì sọ pé tó sọ mí ní Suara. Tó sọ mí ní Suara, ṣe rí, ẹ jẹ́ n kọ́kọ́ clarify nǹkan kan fún yín náà.
Ọ̀ya.
Ṣe rí ní birthday Mr. Ayé Kò Tọ́
Yẹ bẹ́ẹ̀ ni.
ní birthday tọ̀dọ̀ tèmi tó ń bọ̀ gan sef, ọrùn yín ló wà bẹ́ẹ̀ ṣe jókòó síbi bẹ́ẹ̀ ibi tẹ̀wá yẹn.
Ẹ wò, kò sí lọ́rùn tèmi o, èmi yẹ o, èmi yẹ o, èmi yẹ o.
Ṣe rí, ẹ̀yẹ bá ṣe ti Ginger Lọ́lé Mama. In fact, tí Mr. Ayé Kò Tọ́ tó bá ń gbọ́ bí mo ṣe wọ́n tètè pè láàárọ̀ bọ́.
Èmi yẹ. Èmi yẹ o.
Ẹ tí mọ̀ kọ́kọ́, Aláàjì.
Èmi yẹ o, èmi yẹ o.
Ẹ yẹ ẹ lè rí bí kọ̀ọ̀kan yẹ sí, ẹ lè yẹ anything mọ́. Ṣe yẹ ti Ginger Lọ́lé Mama ni. Ẹ lè yẹ anybody tí mo wọ̀ kí ní gbogbo wa nínú July.
Ẹ yẹ tù.
Ṣe ti yẹ bẹ́ẹ̀ ṣe ti yẹ tẹ̀yàn kan yẹ, ẹ lè yẹ táwọn yòókù.
Yẹ tù.
Kò ń ṣe yín nìkan o.
Yẹ.
Ṣẹ́rí tó bá di birthday mi tí ayé gbẹ̀ngbẹ̀ àti DJ Babs J bẹ́ẹ̀ ṣe wà ẹ̀ bẹ́ẹ̀ bá ṣe surprise cake wá fèmí náà.
Yẹ.
Ìbá ẹ̀yin gan ẹ̀ fojú balẹ̀ ẹjọ́.
Yẹ ìdá náà kankan kẹ́lì mọ́ sọ bẹ́ẹ̀ mọ́, ìdá náà ti di yányán tù.
Ok, ẹ máa wá fi kọ̀ọ̀kan bribe mi tán pátápátá.
Ọ̀ya, èwo tún ni?
Mi ò ní sọ bẹ́ẹ̀ mọ́. Tó bá ti di 22, òun mo ti ń sọ fún yín lẹ̀ báyìí.
Ó yá.
Family kan tí mo ní náà ni. Tó bá ti di 22, ẹ máa lọ bá mi wá ewì Ìlọrin lẹ máa bá mi play.
Ah, ó ti tán. DJ Babjé, ẹni ho.
Bàbá.
DJ Babjé.
Bàbá.
Ho, ẹni ho. Ṣe ẹgbọ́n tó bá fẹ́?
Kò sí wàhálà.
Ẹ lọ bá mi wá Ajóbí Ewé tó kì í lọrin.
Ah, bẹ́ẹ̀ ni.
Ibi tájóbí ewé ti kì í lọrin.
Kò sí wàhálà.
Ìtọ́tún bá láwọn fẹ́ lọ́ọ̀dì 22 nìyẹn.
Nǹkan tẹ́mi fẹ́ nìyẹn o.
Kò sí wàhálà.
Ibi tí Ajóbí Ewé ti kì í lọrin. Yéé!
Ṣé mo lè kí nìyẹn?
Mo ti sọ nǹkan tí mo fẹ́ o.
Ó ti tán.
Kò sí wàhálà.
Ọ̀la bá wa láyọ̀.
Àmín.
Àṣe ọ̀pọ̀lọpọ̀.
Àmín. Àmín, àmín.
Okay, moving forward, à ń yọ̀ síra wa lọ́rùn náà ni. Very good.
In fact, ìdùnnú ńlá ni.
Thank God pé a níwo platform báyìí tá a ti lè máa yọ̀ síra wa lọ́rùn.
Bẹ́ẹ̀ ni.
That's very good.
Bẹ́ẹ̀ ni.
Moving forward, DJ Babs J, ẹ bèrè question kan pé kí ni àwọn tí ọmọ lórí ọmọ òṣì yẹn fẹ́ tí bẹ́ẹ̀ tí mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀tún bá ní ẹ má ọ̀tún bá ní àlàjì ẹ̀wọ̀n mìíràn, olórí burúkú ni bàbá yìí.
Nǹkan tó fẹ́ wà jẹ́
Kí n sì má bínú.
Nǹkan tó fẹ́ wà glaring. Nǹkan tó fẹ́ òun ni wípé wọn ò fẹ́ jẹ́ kí ṣe rí. There's a lot fún àwọn èèyàn tó bá. The only thing tó tún máa ń dùn mí ní Nàìjíríà ni wípé ìlú ò dáa. Àwọn èèyàn tó tún wá jẹ́ kó tún máa support ara wọn, tó bá jàjà rí èèyàn kan tó ń try láti tún jà fún nǹkan tó bá lè better fún wọn, inú àwọn èèyàn tí tíyà ń jẹ tó ń jà fún yẹn náà, àwọn náà lọ tún máa gbógun ti èèyàn tó ń jà fún wọn. That's the problem that Mr. Yomi ní on this case. That's the same problem tí VDM ní sìn. If only tó bá jẹ́ wípé àwọn tí wọ́n ń jà fún wọn, wọ́n máa ṣùgbọ́n àwọn ẹ wo ẹ máa àwọn subhanallah, Allah máa ń kọ́yàn, Allah máa ń kọ́ wa ní nǹkan gan, but àwọn èèyàn àkọ́ kì í ṣe làákàyè ni. Èèyàn tó àwọn èèyàn owó òṣì, nonsense nonsense tó wà ayé to a large extent, but ìlú Nàìjíríà yẹn ó wá kẹ́rí. Ẹ wo àwọn, ẹ wo ọmọ òṣì wa ìsìn. Àwọn kan sọ̀rọ̀ tán ní ọmọ yẹn go through nǹkan kan. Ọmọ yẹn, see, in this life, oníkálukú ló máa ń yan part ẹ̀. Ẹ má jẹ́ ká, don't let us get it wrong. Oníkálukú ló máa ń yan part ẹ̀. Ẹlòmíì máa ibi tọ́mọ míì tó ti máa bí ọmọ míì nínú ilé tí ò fi bẹ́ẹ̀ wà òkè, tọmọ yẹn máa lọ kanjú mọ̀wé ẹ̀, tó máa sọ pé tó máa fẹ́ wà decent. Ibẹ̀ náà lẹ ti máa rọ́ ẹlòmíì tó máa bí tó jẹ́ pé òṣì lòun fẹ́ fi láìfẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn máa ń pick nǹkan tó fẹ́. Ọmọ yẹn yìí, ó pick orí burúkú, òun pick olóṣó pé olóṣó lòun fẹ́ ṣe ni, kò sí problem. Ó pick òṣì, ọmọ yẹn pick òṣì ni. That's why ṣé ní gbogbo àwọn team ẹ̀ yẹn, team kò déédé ẹ̀yẹn lọ wò ó. Ṣé rí wọ́n ní the same team, the same team ni wọ́n wà pẹ̀lú. Eré kọ́ ló ń pe Ṣẹ̀pẹ̀tẹ́rì ní godmother o. Eré kọ́, godmother ní lóòótọ́. Bá tẹ bá mọ̀ wọ́n dáadáa, tẹ bá ní fò wọ́n dáadáa, ẹ̀ mọ̀ pé godmother ní godmother àwọn olóṣó. God, that's why tó jẹ́ pé tẹ bá rí tọ́ bá ti bú Ṣẹ̀pẹ̀tẹ́rì, ẹ lọ click lórí àwọn tó máa, these people, including ọmọ òfò yìí, ọmọ òfò tó ń pè ní tí Mohbad fẹ́ yẹn, wọ́n ní àwọn ìdídà kọ́ ní àwọn èèyàn tí wọ́n pè, tí wọ́n create fake account, wọ́n á máa lọ comment. Ọ̀kan ní àwọn èèyàn tó jẹ́ pé òṣì yẹn lọ́ọ̀ lọ́ ṣe tí wọ́n fi lówó. Ẹlòmíì, wọ́n máa wò pé tẹ́lòmíì bá ti lówó, ó ti ní láárí. Ẹlòmíì lówó tó jẹ́ pé ẹni òfò ni wọ́n, tí wọ́n ò ní integrity, àwọn tí wọ́n ò ní láárí, àwọn ló pọ̀ jù nínú àwọn people yẹn. The only thing, I'm trying to answer your question, the only thing táwọn people yẹn fẹ́ ni wípé kọ́ má sọ̀rọ̀ kankan nípa justice for Mohbad yìí. Ewu wà ń bẹ̀, ewu wà ń bẹ̀ tó bá ń sọ̀rọ̀ nípa ẹ̀. Just like irú lady Veronica tí wọ́n ní wọ́n ṣe interview fún yẹn, tí VDM ṣe interview fún yẹn, ọmọ yẹn náà súnmọ́ ọmọ wèrè yẹn. Èmi ò kàn kí n fẹ́ dá ọkọ̀ ọmọ yẹn torí mi ò tẹ̀ lè open ẹnu mi láti pọ̀ ọmọ yẹn ní orúkọ tí wọ́n sọ.
Torí kò wú ẹ̀yin.
Kí lẹ rí?
Mo ní torí kò wù yín. Kò wù yín.
Èpè nìyẹn. Ok, ọ̀tá mi tó ṣẹ̀ mi, tó ṣe nǹkan burúkú fún mi, mi ò ní gbàdúrà kó fẹ́ wo ọmọ yẹn.
Ah.
Ọmọ òfò lọmọ yẹn. Ẹ mọ̀ pé téèyàn bá fẹ́ fìyà jẹ ọ̀tá èèyàn gan sef, ìyà èèyàn tó bá fẹ́ ọmọ yẹn, ó ti pọ̀ jù. Kò tó bá ọmọ tó wà nínú ilé tó ṣe ń fẹ́ yín nínú ilé náà ló lọ́ ń fẹ́ àwọn ẹlòmíì níta tó lè ṣe jàǹbá fún yàn. Prime Boy sọ, Prime Boy sọ náà, ṣèbó jẹ́ kí Mohbad ti lé ọmọ yẹn lọ tipẹ́tipẹ́. Nǹkan tó, subhanallah, tó bá ṣà ń báyọ̀ sọ̀rọ̀, kéèyàn máa gbọ́ ṣá.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ tí nǹkan bá ṣẹlẹ̀, kéèyàn tó bá ń báyọ̀ sọ̀rọ̀, kéèyàn máa gbọ́, cause tó bá ṣẹlẹ̀, ó máa di tèèyàn náà, because that's why tó jẹ́ pé ok, wọ́n sọ̀rọ̀ sí Ṣẹpẹtẹrì, mò ń ka comment yẹn, Mo lọ ń click lórí àwọn nǹkan tí ó wà níbẹ̀. Those people are àwọn èèyàn ẹ ti rí traces yẹn. Kò ń ṣe pé wọ́n ní value. Tẹ bá lọ wò wọ́n dáadáa, wọ́n ò ní value kankan, wọ́n ò ní integrity kankan báyìí, lẹ́yìn pé wọ́n kàn ń ṣolóṣó káàkiri tó link mi mọ́yàn kan, link mi mọ́yàn kan. Kí lẹ rí lára ọmọ wọn òṣì yìí náà? Kò sí nǹkan kan náà, nothing. Bóyá kó fine ní kínní. It's just pathetic. Ẹ wọn okay sí wọn, it's normal, it's regular. Tí o bá kàn ṣe pé kakọ̀ sọ ká kúrò mbẹ́ ni, wọn ò ní like ẹ̀ náà. Báwo lẹ́yìn máa like ẹ̀? Ìfà tí bá ń báyọ̀ sọ̀rọ̀, ó ní bí ọ̀rẹ́ àbúrò mi kan tí mo bá sọ̀rọ̀ ní UK tó ń sọ fún mi wípé, tí mò ń bá sọ̀rọ̀ ṣẹ̀pẹ̀tẹ́rì, tó ń sọ fún mi pé kí lèmi mọ̀, mo ní kí ni mo mọ̀ nípa ẹ̀, kí ni wọ́n mọ̀, ṣé kò ṣe tí bá ti rẹ́yàn, ṣé wọ́n ti máa fi wọ́n náà sí line olóṣó báyìí? Because nǹkan tó bá mú ẹ tó ń sọ, kí ni integrity tó rí lára? There are people that has integrity now, tó ní good things tó lè sọ nípa wọn. Kí lè èèyàn ń ṣòṣì káàkiri, ẹ mọ basis nǹkan wà obvious. Olórí burúkú, èèyàn kú, èèyàn, it's even just glaring, èèyàn kú nínú ilé, tẹjọ wà nínú ilé. It's just, mo fẹ́ lè sọ pé kò ń ṣe pé mo nínú gbogbo ilé ayé mi tí mo mọ̀, Nàìjíríà nìkan tẹ́mi mọ̀ o, Nàìjíríà nìkan ni irú nǹkan báyìí ti lè ṣẹlẹ̀. Nàìjíríà nìkan ni, wà láìtàláì ah tí èèyàn dẹ̀ kú mọ́ yín lára nínú ilé. In fact, gbogbo èyí tó ń sọ, gbogbo àwọn Sam Larry kìíní kan, I'm not saying they did not, wọn ò dààmú. Kí ni àní ọmọ wọn yìí, is it not obvious? Kí ni ò wọn, kí ni ò tiẹ̀ clear lójú wa gan sef náà? Kò sí nǹkan tí ò clear lójú wa náà. Kí ni ò clear? Ìwọ náà ló bàjá, ló ń bàjá káàkiri. Ọmọ kò tiẹ̀ kò níran. Mohbad náà ò níran gan sef, I'm not sorry to say. Kò ọkọ̀ àwọn méjèèjì, wọn ò níran ni. Àbí kí ni ìran tó wà nínú ká sọ tó tọ́ síbi tọ́rọ̀ wà náà? Kí ni ìran tó ṣé àwọn eléyìí, ṣé wọn ni bàbá Mohbad àti ìyá Mohbad?
Ẹ ṣé gan sir.
It's okay, ẹ kú ètò, ẹ jẹ́ kí n jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀.
Ẹ ṣe wọn tó bá wa yányán tù.
Ẹ ṣé gan sir.
Kúlùwẹ̀ lè sinmi. Tó díje bàbá.
Bàbá.
Ọ̀rọ̀ ni.
Ẹ wò, wọ́n ti sọ̀rọ̀.
Ọ̀rọ̀ dọ̀tún bá sọ yẹn.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tó dẹ̀ wà ń bẹ̀ yìí, ẹ wò ó, èmi ò sọ pé bóyá n tó ń ṣe ò dáa, àmọ́ n tí màá kọ́ jẹ́ kó mọ̀ ni wípé it is better kí wọ́n mọ ohun tí wọ́n fẹ́, torí at the end of the day, tó bá máa yá o, àwọn èèyàn máa jẹ́ kó mọ̀ wípé àwọn fúnra wọn ló ń fi ọwọ́ ara wọn ba gbogbo nǹkan tí Elédùmarè gan plan fún wọn ló ń bà á jẹ́.
Ẹ káàbọ̀ sórí ètò máa ó.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò máa.
Ó bàbá mi o, ẹ máa kú ètò o.
Mọ́rẹ̀ bí àjà sọ̀rọ̀.
Èmi nìyẹn o.
Ó kún o.
Màmá Èkìtì o.
Iṣẹ́ dànù.
Èmi nìyẹn o.
Ẹ tún káàbọ̀ sórí ètò máa ó.
Ẹ ṣé o, ẹ̀yin náà ẹ káàbọ̀ padà sórí ètò. Mo kí gbogbo ilé òdíje bá jẹ́ àyè pọ̀pọ̀.
Yes ma.
Tìgé ọ̀gá náà ó máa kó àṣẹ ìdè o.
Yes ma.
Ọlọ́run á jẹ́ kọ́jọ́ jìnnà síra o, iwájú àtẹ̀yìn tán fi ilẹ̀ òní bàjẹ́ o.
Àmín.
Àmín.
Ẹ kú ètò o.
Àwa nìyẹn.
Yes ma.
Ẹni wọ́n bú Very Dark Man.
Bẹ́ẹ̀ ni, àwọn tí wù mí.
Wọ́n máa bù àwọn tó jẹ́ pé anti justice ni wọ́n tàn fẹ́ tọ́dẹ̀ ti mọ̀ pé òdodo ni ọmọkùnrin yẹn gbé dání, wọ́n ti mọ ibi tó ń bá ọ̀rọ̀ lọ. Wọ́n á fẹ́ sáré double cross ẹ̀bẹ̀ tó ní òní gbà fún wọn. Àbàtà olóhùn olódò ń wò, àbàtà olóhùn onílé wó, onílé ni òní gbà fún.
Bẹ́ẹ̀ni.
Òun ni òní gbà fún wọn. Àwọn dẹ̀ wọ́n dẹ̀ ní baba nígbẹ́jọ́, Wùmí ní baba nígbẹ́jọ́ tó ń gbówó ńlẹ̀ tó fi sponsor wọn. Owó ló ń sọ̀rọ̀, owó ló ń sọ̀rọ̀. Ṣùgbọ́n bó pẹ́ bóyá, Ojú máa ti gbogbo wọn papọ̀ ní àtàwọn ìjọba tó jẹ́ pé wọ́n dáwọ́ bo ọ̀rọ̀ ìtàn jẹ́ kárójú ẹ̀ àti àtẹnigan tó lọ lúgọ, tó lọ sápamọ́ sábẹ́ ìjọba tó fìtì náà ti justice for Mohbad, àtẹni tó ń gbowó fún wọn. Òfò ló mẹ́fọ́n ṣe, òfò náà gbogbo wọn jọ máa ṣe papọ̀ papọ̀ gbẹ̀yìn ayé wọn. Òfò, òfò ló ń gbẹ̀yìn ọjà, òfò ló máa gbẹ̀yìn ayé wọn. Ẹ má bínú, alájà alájà alájì, pé mo ṣèpè. Ọ̀rọ̀ wọn ti gbà bẹ́ẹ̀. Ọ̀rọ̀ wọn, Wùmí ọkọ ẹ̀ kú lẹ́ni tó sọ pé òun ló bímọ fún, tó claim pé Mohbad ló bímọ fún. Ọkọ ẹ̀ kú látọdún kejì, kò síbi tọmọbìnrin jáde sí kó sọ pé òun wá justice fọ́kọ òun. Àgbọ́kọ́ lẹ́nu ẹ̀. Ìyá ẹ̀ olórí burúkú abiagba tó jẹ́ pé ó ń máa fojú sọkún ọmọ tiẹ̀ ní ìṣe tó ṣe jẹ́ kí bàbá Mohbad àti ìyá Mohbad tó ṣe gbomi omijé lójú wọn, tó gbomijé lójú gbogbo àgbáyé, omijé kíkorò máa sun jáde lójú ìyá Wùmí yẹn, torí ó bímọ tiẹ̀ báyìí, ó dẹ̀ mọ́rú ikú tó pa Mohbad, ó mọ̀ pé ọ̀dọ̀ ọmọ ní nikú ti wá sọ̀dọ̀ Mohbad, ó dọwọ́ bò ó mọ́lẹ̀. Àbí àgbà ìyá àríire bá yàn jẹ́ àgbà àgbọ̀n odò ìsàlẹ̀. Ìgbà tó dùn fún Mohbad, ó bá Mohbad, ó bá jẹ ẹyẹlé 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 yín, ẹ bá Mohbad jẹ, ẹ bá mú, ó dọjọ́ ìṣòro, ẹyẹlé ẹyẹlé yín, ẹ fò lọ. Ẹ máa rí ìdájọ́ gbígbóná Ọlọ́run ní gbogbo yín máa rí. Ọlọ́run máa bínú sí gbogbo yín nínú bínú ẹ̀, àtẹ̀yìn tí mú Wùmí tẹ́ ẹ kóra yín jọ. Gbogbo yín lẹ bímọ o, gbogbo yín lẹ bímọ bẹ̀tì. Irú nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, ẹ ti fi irú ẹ̀ tọrọ fọ́mọ yín, torí tẹ̀ bá fi irú ẹ̀ tọrọ fọ́mọ yín, ẹ ní dọwọ́ bo ìkà mọ́lẹ̀, ẹ nígbè tí ìkà lẹ́yìn. Gbogbo yín lẹ bímọ. Iṣẹ́ tó ṣe fi kú ikú gbígbóná tó fi ṣe kú tó fi pa Mohbad nífọ̀nàfọ̀tún yín, kẹ́ mọ̀ pé ó ń bọ̀ náà lórí ọmọ tiyín lẹ́yìn tẹ́lẹ̀ kóra yín jọ, tẹ́lẹ̀ ń gbèjà Wùmí. Ìbínú Ọlọ́run ó máa sọ̀kalẹ̀ sórí gbogbo yín ni. Ìbá lọ́kùnrin lọ́kùnrin inú yín ni, obìnrin inú yín ni. Ìbínú Ọlọ́run ó máa sọ̀kalẹ̀ sórí gbogbo wọn ní gbígbóná ni, àti Wùmí gan fúnra ẹ̀, àtàwọn tó ṣe supporter tó wà lókè tó support Wùmí. Àtẹ̀fẹ́mọ̀fẹ́ ni ń ṣe jẹ́, ìbá ṣe Tinubu ni, ìbá ṣe Sanwó-Olú, ìbá ṣe Ọba Ẹlẹ́gùṣì, ìbá ṣe Sam Larry, gbogbo yín lẹ máa gbàdájọ́ Ọlọ́run. Gbogbo yín lẹ bímọ o. Ẹni tí ò bá bímọ nínú yín, òun nìkan ló free bẹ́ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé kò ságàn nínú yín, gbogbo yín lẹ bímọ. Ọmọ yín máa jẹ, ó máa jẹ mo yó ìyà, á jẹ ṣéègì àti mo yó ìyà lórí ọ̀rọ̀ Mohbad. Ẹni tí ò rà á san nínú ẹ̀. Kí ló dé? Ẹ máa yàn dájú o, ẹ máa yàn kà o, ẹ máa yàn ọ̀dájú abiyamọ o. Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Gbogbo yín lẹ bímọ, tẹ̀ ń dọwọ́ bo ọmọ yín. Ẹ bá dọwọ́ bo ọmọ yín ju 100 bẹ́ẹ̀, ìdájọ́ Ọlọ́run máa dé. Àyàfi tẹ́ bá túwọ́, tẹ́ bá túkù lórí àti rí justice Mohbad yìí. Ọmọkúta ìkú, Wùmí pe lọ́ọ̀yà. Kí ni lọ́ọ̀yà ní í ṣe nínú òkú tó kú fresh? Lẹ́ni tó yẹ tó bá jẹ́ pé lóòótọ́ ló jẹ́ pé ó nífẹ̀ẹ́ Mohbad dénú, at least ó sì yẹ kó máa gbára tánlẹ̀ kí gbogbo èèyàn máa rọ mú ni, kó má kàn tẹ̀tí, kó má tẹ̀tí rójú kankan ọ̀rọ̀ nípa Ológúndé. Ọmọkúta, ẹ ti pe lọ́ọ̀yà, ẹ ti pe àfáà, kí ni gbogbo wọn wá ṣe tí ò bá ṣe àjọpá èrò gbogbo wọn? Ẹ jọ̀ọ́, very dark man, ẹ má wá rúwọ́ ọjà o, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín. Ẹ má wá rúwọ́ ọjà wọn, ẹ má jẹ́ kán lé yín wọlé, ẹ má jẹ́ kán kó yín láyà jẹ. Ẹ túbọ̀ máa bá wa báṣẹ́ nìṣó lórí ẹ̀.
Ẹ ṣé gan ma.
Bó ṣe rí nìyẹn o.
Ẹ ṣé gan.
Tèmi tí mo fẹ́ ká sí nìyẹn. Ẹ kú ètò.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma.
Ó dàárọ̀ Dàárọ̀.
Ó dàárọ̀ ma.
Bẹ́ẹ̀ gbogbo ètò tí Quadri Hamzat bá ti ń ṣe, ẹ máa tẹ́tí sí ní tìlé tòkó ẹ tajà.
Hello.
Hello sir.
Ẹgbẹ́ orí ètò ìdíje wà lórí ètò ìyá mo bọ́ sí abẹ́.
A ṣe wà lórí ètò.
Ok sá o, mo ní kí ẹ̀mí bẹ̀rẹ̀ dá sí ni o.
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín sir.
Ẹ kú
Ẹ kújọ mẹ́ta.
Àwa nìyẹn sà.
Ẹ tí Sam Larry tí wọ́n sọ, Sam Larry tẹ́tí pé tí wọ́n sọ pé kọ́mọ́ wa kọ́ lọ pàtí wúlò tó tí wọ́n sọ yẹn, bó ṣe sọ yẹn náà, bó ṣe rí gan nìyẹn. Sam Larry má bí Sam Larry kò sọ pé bó ṣe rí pé yẹn ní area boys, Sam Larry is a big man ní Èkó. Sam Larry tẹ̀yìn owó yẹn tó yẹ pé lóòótọ́ kò sọ pé this one ṣe yìí ó lè ló mọ̀ mẹ́sùn lè tọ̀ tẹ́ pé àwọn tí tẹ́ pé kò bá nípa bí ikú Mohbad ni wọ́n ti fi ṣàtẹ̀ tó pa Mohbad jáde, ó máa ń pa ẹ̀ torí pé 100% ni Sam Larry máa ń pa ẹ̀. Ẹ bá gbogbo tó sọ láti bẹ̀rẹ̀ títí títí láti bẹ̀rẹ̀ láti 2 years ago. Sam Larry tó mi sọ pé Sam Larry wà ní fọwọ́ fún pa ikú Mohbad, ó mọ̀ bó ṣe kú, torí àwọn tó ń gbéṣẹ́ fún Sam Larry, àwọn ni àwọn lẹ́ńtẹ́rì yẹn. Ẹni tó ní ọmọ tó wà lọ wù mí, Sam Larry ló lọmọ tó wà lọ wù mí. Tó wá pé gírántì tó dáa ni tó fẹ́ ṣe dáadáa, ẹ̀jẹ̀ kan lọ bá ẹ̀jẹ̀ kan lọ ṣe DNA, kọ́ ṣe DNA pẹ̀lú Sam Larry. Ẹ̀ máa kọ́ wọn bá Sam Larry lọ bá ni. Ṣùgbọ́n ẹni tí wọ́n dákọ̀ bá tó ń dákọ̀ bá ọba kọ́ ló kọ́ ní kíní bẹ́ẹ̀, wọ́n gbéṣẹ́ rán wọn ni. Iṣẹ́ tó ń rán wọn tó ń rán wọn bọ́ tó ń rán Sam Larry, Sam Larry òun ni front leader ni. Ẹ̀mí àti àwọn American film ẹ o ẹ
Yes, sir.
ẹ ṣáà máa ń American film bó ṣe rí kí ẹ bá lọ American film kan máa sọ táṣì ẹ̀fún yín bó ṣe rí ibi kan ṣe rí kan nìyẹn. Wọn ní bó tí gbogbo tí wọ́n bá Very Dark Man fà yẹn, gbogbo tí wọ́n bá fà yẹn, ó kàn máa gbìyànjú ni kọ́ lọ́n fọ́n ṣe ni.
Àṣegun sir.
Kò tí wọ́n dẹ̀ ní fẹ́ kó lọ, àwọn máa block òun náà ni, wọ́n máa block ẹ̀ níbẹ̀ tí wọ́n bá fílẹ̀, wọ́n fi Very Dark Man lẹ̀, á fi ṣe out tálẹ̀ mọ́. Ṣùgbọ́n pẹ̀lú setup tó wà ní ìgboro lẹ́kọ̀ọ́ yẹn, níta lè ṣe ní ìsinmi pé ìbò tó fẹ́ lọ níjọ́ ní Saturday on the 12, tí àwọn Yorùbá jẹ́ tán dìbò tàbí tí wọ́n dìbò fún AD mọ́, tí wọ́n bá lè gba tí wọ́n lè gba tíkẹ́ẹ̀tì yẹn kó lọ́wọ́ AD lẹ́kọ̀ọ́, àṣírí wọn máa tú, nítorí tú àṣírí wọn nìyẹn.
Lágbára Ọlọ́run.
Tó tí nǹkan ṣe nǹkan sọ fún nǹkan ní tí wọ́n bá gba mandate yẹn kó lọ́wọ́ lẹ́kọ̀ọ́, tí wọ́n wọlé mọ́, ẹ máa pàṣẹ wọn máa tú, àṣírí wọn máa tú. Ẹ jẹ́ kí n fi ilẹ̀ fún appreciate kọ́ ni.
Ẹ ṣe àdúgbò.
Ẹ ṣe gbà ní kẹ́ ẹ ṣe gbà.
Bẹ́ẹ̀ gbogbo ètò tí Quadri Hamzat bá ti ń ṣe, ẹ máa tẹ́tí sí ní tìlé tòkó. Ẹ tún fẹ́ tajà ni, ẹ fẹ́ rajà ni, ẹ fẹ́ polówó ni, Quadri Hamzat òun ló lè ṣe o. Ètò bàbá ètò rẹ o. Èmi Àbá Sàkúndé ni mo sọ bẹ́ẹ̀, the paramount king of music, new Alhaji Àgbà.
Ìbùkún ni fún mi nínú ilé, ìbùkún ni fún mi lọ́nà àjò mi, ìbùkún ni fún mi.
Hello ma.
Ah, Jídé Bàṣẹ pàtàrọ̀.
Àwa nìyẹn o.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yes ma.
Ẹ kú ètò náà.
Yes ma.
Ah, pé wọ́n fi ìpè ránṣẹ́ sí Very Dark Man.
Bẹ́ẹ̀ ni ma.
Ẹ kò lè mọ̀. Ẹni tó bá ṣe pè lè pé máa bá. Ọbẹ̀ sọ̀rọ̀ kan, ó ní bíi 12 days ago, òun àti Ìyábọ̀ gan-an àwọn jọ ní one on one meeting.
Bẹ́ẹ̀ ni.
Ó lóun meet pẹ̀lú Ìyábọ̀. Èmi ṣẹ̀ṣẹ̀ ń rí yẹn ni.
Ìyẹn náà yẹ.
So, ó dẹ̀ ti sọ.
gbé fídíò jáde.
Ó ní òun dẹ̀ fi Ọlọ́run búra, òun dẹ̀ tún fi nǹkan táwọn èèyàn nílẹ̀ Yorùbá tó tún fi gbàgbọ́, òun tún fi ṣe ẹ̀rí. So Jídé Babs, ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Ẹni tí ò bá jẹ gbì kò lè kú gbì.
kò lè
Ohun tí ó ń ṣe, iṣẹ́ ọmọlúàbí, iṣẹ́ abiyamọ òun ló ń ṣe. Iṣẹ́ tí àwọn tá a fi sípò tó yẹ kó máa ṣe ló ń ṣe. Iṣẹ́ tí àwọn tí wọ́n jẹ́ ọ̀tún àti Wùnmí àti Mohbad tó yẹ kó máa ṣe, òun lọ́mọ yìí ṣe. Iṣẹ́ tí àwọn aráàlú dáwó fún àwọn legal team, òun ni VDM ń ṣe. Èpè ò lè mọ̀, àwọn abiyamọ wà lẹ́yìn ẹ̀. Ara ẹnìkan lòun náà ti jáde. Ṣé ó easy pé láàárín ọ̀sẹ̀ kan ó ti ń lọ bí èèyàn mẹ́rin àbí márùn-ún tó ti lọ bá sọ̀rọ̀? Bá ṣe ń sọ wípé insecurity ó wà ní Nàìjíríà tó, bá ṣe mọ how strong How tough ni wọ́n jẹ́ kí ọ̀rọ̀ ikú Mohbad kó rí. Ó dẹ̀ ń lọ. Ẹ má gbàgbé pé VDM gbé lẹ́kọ̀ọ́. Gbogbo àwọn tó ń lọ bá Èkó náà wà, most of them wọn Àbújá ló ń gbé. Yàtọ̀ sí pọ̀rọ̀ Mohbad, ó tún dẹ̀ ṣe ń attend sáwọn ọ̀rọ̀ míì táwọn ò rí lábẹ́nú. Àwa ń sọ pé à ń ṣépè fún èèyàn mélòó la fẹ́ ṣépè fún? Àwọn aráàlú jáde tó sọ pé ìṣẹ̀lẹ̀ tó ṣe, ta ló pe gbogbo wa tí gbogbo wa fi jáde? Ṣèbí bákan ni ikú Mohbad ṣe jáde síta. Ìgbà tó wà náà tó pé ọmọ yìí kú, ara ta gbogbo àwọn abiyamọ tó ń rí bọ́mọ yìí ṣe kú. Ta ló pe gbogbo wa jáde? Ọlọ́run òun ló ní fi ṣe. Mohbad ti sọ wípé tó bá pa òun, wọn lè pa gbogbo ẹbí òun. Àwọn aráàlú ní ẹbí Mohbad. À ń lo Mohbad gẹ́gẹ́ bí àtẹ̀gùn ni, wípé tá a bá ti rí justice gbà fún, à á rí gbà fún gbogbo àwọn ọmọ yòókù. Àwọn ẹlòmíì tán wá justice tí wọ́n náà tó wọn lọ́wọ́. Àwọn ọmọ míì tí a máa bí lọ́jọ́ iwájú, kírú àṣìṣe yìí, kírú ìjẹ ìṣẹ̀lẹ̀ yìí kó má ṣẹlẹ̀ sí wọn. Ẹ jọ, ìjọ wo ni a fẹ́ ṣòtítọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà? Àwa ń sọ wípé àwọn other countries, wọ́n bójú àtẹ́lù wá, they look down on us, wọ́n treat wa anyhow. Báwo làwọn ara wa ṣe ń treat ara wa? Àwọn èèyàn dáwó pé láti gba lọ́ọ̀yà, lọ́ọ̀yà tí ò sí nítòsí, lọ́ọ̀yà tó wà UK, ẹni kó máa ṣe ẹjọ́ homicide criminal case ní Nàìjíríà. Kì í ṣòyìnbó, kì í ṣe continent míì ló ti wá o, elédè kan náà jọ ni wá o, but kò sí nínú Nàìjíríà. It does not domicile in Nigeria, it does not reside in Nigeria. Jide Babs, common sense demand the magnitude of irú case Mohbad tí ìjọba tó jẹ́ pé àwọn náà lọ fún Mohbad níbi tó wà, nítorí àwọn tára ló pa, pé ikú tó pa ọmọ yìí kì í ṣojú lásán. Ok, nítorí pé ìtara abiyamọ táwọn aráàlú fi wá sọ pé ok, a fẹ́ jà láti gba justice fún ọmọ yìí, táwọn èèyàn wá pawọ́pọ̀, ẹni tó dáwó, ẹni tó ń wá information kiri, ẹni tó fi time ẹ̀ sílẹ̀, táwa parapọ̀ pa fẹ́ gba justice. Ara wa là ń wá justice fún un. Èyí tó kù táyé Mohbad nídìí ni pé kó fẹ̀gbẹ́ tó da lélẹ̀, kí spirit ẹ̀ kó má máa wander káàkiri.
Kó máa rìn kiri.
Àwa gbé àwọn tó dáwọ́ fún iṣẹ́ tó ṣe, ààrí kó yọjú síbi kankan láti bí ọdún 2. Àwọn ẹlòmíì dìde, so many people ló ń sí ìletò sí ìletò. Ẹwà àwọn tí wọ́n gbé lẹ́kọ̀ọ́ tó ń wá láti Ìbàdàn, tó ń wá láti Ìlọrin, tó ń wá from different places láti lọ attend the coroner inquest. Ṣá máa sọ pé wọn ò ní, ṣé wọn ò ní nǹkan tó fẹ́ fi time wọn ṣe ni? Ṣé wọn ò ní iṣẹ́ tó ń ṣe ni? And these are people tó jẹ́ pé àwọn náà ní nǹkan tó ń go through in their own personal life. Jide Babs, pẹ̀lú ẹ̀, kí la fi ṣe, kí la fi dà? Àárín ẹ̀ làwọn kolongo ńgbà tó rí bí gbogbo nǹkan bó ṣe ń lọ. More than a year ago wọ́n sọ pé Òdùmọ̀ṣù. Ẹ wo gbà tó ti sọ pé àwọn Òdùmọ̀ṣù ò ṣiṣẹ́, ẹ wo gbà tí wọ́n ṣẹ̀ wá sọ pé kó Òdùmọ̀ṣù máa lọ. A tún gba SAN ẹ fún bàbá yẹn ní free hands láti operate. Tó bá lọ sí coroner, it's always about pé okay o, bàbá Mohbad, bàbá Mohbad ló ń dúró fún Mohbad. Mohbad gangan là ń wá justice fún. Yomi Fábíyì tún jáde, òun náà tún lọ pé kóun lọ wá CCTV ibi irú ibi tí Mohbad ń gbé. Kí la ti even àwọn ibi tí ò tiẹ̀ jẹ́ pé irú area ibi tí Mohbad ń gbé, wọ́n ní CCTV, wọ́n ní kámẹ́rà. Ó dẹ̀ tún lọ, ẹ̀bà yẹn jẹ́ mọ́ lọ́wọ́, ẹni gèǹje ni, ẹni wrong address ló gbé sílẹ̀, nígbà tó jẹ́ pé Mr. Muiwa ló fún Yomi Fabiyi, ló sọ pé fóun ládírẹ́sì ilé Mohbad, tó dẹ̀ fi fọ́tò àdúgbò ẹ̀ tó fi hàn. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, àwọn tó fẹ́ ṣe ẹ̀rí, nítorí ẹ̀rù àwọn èèyàn ò lè jáde mọ́. Ó tún ṣe sà, ó tún lọ, ó tún rí 3 seconds video, ẹ̀ tún ní bẹ́ẹ̀ kọ́. Ẹ tún sọ pé ẹni tó ń rí nínú CCTV, òun kọ́ ló dárúkọ. Wùnmí fúnra rẹ̀ ló sọ pé ìyẹn CCTV yẹn, ìgbà kan báyìí ni, ẹni báyìí ló ń jẹ́. Ó lẹ́lẹ́fọ̀ọ́ o, oníhò o, Ó lẹ́fọ̀n wọn ṣe tàtàn. Ta ló bí ẹ pé ṣé tàtàn ni àbí tàtàn kọ́? Ta ló jẹ́ ká mọ orúkọ ẹni tí ó wà nínú CCTV tí Yomi ń sọ? Now wọ́n dẹ̀ pé ìwọ Zomo, wọ́n ní kó jáde, olóòlè gbójú jáde. Jídé Babs, nǹkan tó bá jẹun lèèyàn fi ń wéhùn. Àwọn àgbàlagbà wọ́n bọ̀, wọ́n wí, wọ́n ní tí wọ́n bá lọ lógún ọdún, òótọ́ àbájọ kan. Ọlọ́run yìí kò léèyàn kó tó mú yàn. Ọlọ́run ẹ̀dẹ̀ là ń sìn, Ọlọ́run ẹ̀dẹ̀ òun là ń sìn. Ṣẹ̀dẹ̀ rí ẹlẹ́dàá tó olúkálùkù wá gbé wáyé, ẹlẹ́dàá olúkálùkù lè aláàánú lọ́lọ́run. Ó ń fún wa ní chance pé tá a bá ṣàṣìṣe, ó ní ọba tó ń dáríjì lòun. Ó ní níwọ̀n ìgbà tá a bá ti padà wá sọ́dọ̀ òun, tá a bá ti mọ̀ pa dẹ́ṣẹ̀, ó ní aláàánú àti olótìtọ́ ni òun, olódodo lòun láti dáríjì wá. How much more ẹlẹ́ran ara, àwọn tó ṣe ẹ̀ṣẹ̀ yìí, what does it cost them? Ah, àṣìṣe ló bá dé o. A mọ̀ pé ah, nǹkan ẹ̀yin tẹ́ ń sọ pé ọmọ yìí wà hale and hearty, tẹ́ ń sọ pé minor cut ló ní, tẹ́ ń sọ pé nǹkan kan ò ṣe é, less than 24 hours tẹ́ wá gbọ́ ikú ọmọ yìí. Káti ẹ̀ sọ pé wọ́n ń bully ẹ̀, bully tó ń bully ẹ̀ láti bí ọdún kan before kó tó kú, ọ̀ 1.5 years, kò pa ọmọ yìí náà.
Kò pa o.
Kò pa náà. Ta ló etí wo ló máa gbọ́ ọmọ tó lọ sí show tó padà dé? Ó lọ láyọ̀ àtàláfíà, ó dẹ̀ padà dé. À ń bára ẹni jà, à ń ní gbólóhùn aṣọ, ó ṣe wá di pé ẹnìkan níjọ́ kejì àgbóhùn ẹ̀ mọ́. Ẹ tún wá rí VDM tún wá jáde, à ń sọ pé yẹn ní Ìyọ̀mí ó fi wọ́n gbowó ni. Ẹjọ́ ta ni VDM ti wá bá pé kán fóun lówó? A fẹ́ sọ pé nǹkan tí Yọ̀mí ṣe asọ́dà kan tì. Ẹjọ́ tó bá jẹ́ ọmọ èmi àti yín ló wà ní shoe tí Mohbad wà, ta ló fẹ́ jà fún un? Táwọn èèyàn bá ń jà fún, tá à ń gbọ́rù nǹkan táwọn kan ń sọ yìí, báwo ló ṣe fẹ́ rí lára wa?